Kì í káàbọ̀ sí ìròyìn lérèfé láti orí ayélujára. Ṣògorẹ́nìkejì Àbíọ́nà lórúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, ilé-ìgbìmọ̀ aṣojúṣòfin ti ṣe ìkìlọ̀ fún àwọn iléeṣẹ́ ìjọba àti àwọn aṣojúṣòfin kọ̀ọ̀kan tí wọ́n hùwà ìbìkítà sí ọ̀rọ̀ dídáhùn sí àti ṣíṣe àfọ̀mọ́ iye owó tí wọ́n fẹ́ ná nínú ètò ìṣúná ọdún 2024. Olórí ilé-ìgbìmọ̀ aṣòfin Godswill Akpabio tí igbákejì rẹ̀ Barau Jibrin ṣojú fún òun ni ó sọ eléyìí wípé ilé-ìgbìmọ̀ aṣojúṣòfin kì yóò fojú ire wo iléeṣẹ́ tàbí àwọn aṣojú ìjọba tí kò bá ṣe ohun tó tọ́ lórí ètò àbá ìṣúná ọdún 2024. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, gómìnà ìpínlẹ̀ Edo Godwin Obaseki òun ló ti bu ọwọ́ lu owó oṣù kẹtàlá gẹ́gẹ́ bí owó ìtura àti àjẹmọ́nú fún àwọn òṣìṣẹ́, tó sì sọ wípé owó náà yóò di sísan ní ọjọ́ 27 oṣù kejìlá ọdún tí a wà nínú rẹ̀ yìí. Kọmíṣánná fún ọ̀rọ̀ ìròyìn àti ìkànsíra ẹni ní ìpínlẹ̀ náà, ìyẹn Nekia Chris, òun ló sọ ọ̀rọ̀ yìí jáde nínú ìwé àtẹ̀jáde èyí tó fi ṣọwọ́ sí gbogbo àwọn oníròyìn wípé gómìnà ìpínlẹ̀ Edo Godwin Obaseki ti bu ọwọ́ lu owó èyí tí ó jẹ́ owó oṣù kẹtàlá fún àwọn òṣìṣẹ́ ìjọba. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, gómìnà ìpínlẹ̀ Enugu Peter Mbah ti gbé ìwé àbá ètò ìṣúná ọdún 2024 èyí tí iye rẹ̀ jẹ́ 500 bílíọ̀nù ó lé díẹ̀ náírà wá sí ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ náà, èyí tí wọ́n pe àkórí rẹ̀ ní àbá ètò ìṣúná ọdún láti pagidínà àìlọdédé ètò ọrọ̀ ajé. Nígbà tí gómìnà fúnra rẹ̀ ń tẹ ìwé ọ̀hún kalẹ̀ níwájú àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Enugu, ó ṣe lálàyé wípé ìwé àbá ètò ìṣúná ọdún 2024 náà yóò gbógun ti àìlọsíwájú ètò ọrọ̀ ajé, yóò sì mú ìtura tó lọ́rìn bá gbogbo àwọn ènìyàn ní ìpínlẹ̀ Enugu. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ yunifásitì ASUU ti fi ìkọminú wọn hàn lórí àdínkù tó ń bá àwọn òṣìṣẹ́ ní àwọn iléèwé yunifásitì káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, wípé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ni wọ́n ti kọ̀wé fiṣẹ́ sílẹ̀ láti lọ wá iṣẹ́ mìíràn àti láti tẹ̀síwájú wo ibi tí ilẹ̀ ti tẹ́jú lọ. Alága àjọ ASUU ní ẹ̀ka ti ìlú Ìbàdàn, ọ̀jọ̀gbọ́n Ayọ̀ Akínwọlé, òun ló sọ eléyìí di mímọ̀ ní ìlú Ìbàdàn lásìkò ìpàdé kan èyí tí ó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ náà. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, gbajúgbajà òṣèré Abíọ́dún Adébímpé Akíntúndé tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn mọ̀ sí Wàsílà Coded, òun ló ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti fi ìkọminú rẹ̀ hàn wípé òun kò jà rí, bẹ́ẹ̀ ni òun kò ní gbólóhùn asọ̀ pẹ̀lú ẹnikẹ́ni rí lórí ìtàkùn ayélujára, ṣùgbọ́n lásìkò yìí òun ṣe tán tóun fẹ́ fárígá. Bí ó ti kọ èyí sórí ìtàkùn ayélujára rẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ń béèrè lọ́wọ́ rẹ̀ wípé kí ló lè ṣẹlẹ̀, kí ló lè dé tí arábìnrin yìí yóò fi fárígá jọjọ bí eléyìí. Bí ó ti tó wákàtí 2 lẹ́yìn yìí, ó ní ó padà wá sórí ìtàkùn ayélujára ló sì ṣe fọ́nrán fídíò láti sọ fún àwọn ènìyàn ohun tó ń bí nínú. Ó sọ wípé òun ní ọ̀pọ̀lọpọ̀ àwọn alátẹ̀lé tí wọ́n fẹ́ tó mílíọ̀nù 1 lórí ìtàkùn ayélujára Instagram, ṣùgbọ́n ó jẹ́ ohun tó bọ òun lọ́kàn jẹ́ gidigidi wípé látìgbà tí òun ti fi sinimá òun sórí ìtàkùn ayélujára YouTube, òun kò rí tó 100,000 àwọn ènìyàn, ìyẹn 100,000 followers, láti lọ wò níbẹ̀. Ó ló jẹ́ ohun tí kò dára rárá, wípé ìfẹ́ ojú lásán ni àwọn ènìyàn ní sí òun. Ẹ wo díẹ̀ nínú ọ̀rọ̀ rẹ̀.
Mo ní almost 900K followers lórí Instagram, tájọ́ ń fìfẹ́ wọn fúnra wa, tájọ́ ń múnú ara wa dùn. Mo dẹ̀ release fíìmù almost going to a week nísìnyí, èèyàn 100,000 ò lè wò. Ẹ wá sọ pé kí n má jà. Èmi ò kí ń jà o, ṣùgbọ́n tó bá dójú ẹ̀, mo máa sọ̀rọ̀.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, gbajúgbajà olórin ẹ̀mí Tọ́pẹ́ Flourish òun ló ti ń ṣe àpèjúwe irú ìlàjà tó ń bẹ láàrin gbajúgbajà Fúnkẹ́ Akíndélé àti ọ̀rẹ́ rẹ̀ tó tún jẹ́ alábàáṣiṣẹ́pọ̀ rẹ̀ Juliana, bí àwọn méjèèjì ti padà pàdé tí wọ́n sì dì mọ́ra wọn gbàgì tí wọ́n parí aáwọ̀ èyí tó ń bẹ láàrin àwọn méjèèjì. Ó sọ wípé bí ó ṣe yẹ kó rí gan leléyìí, ṣùgbọ́n jẹ́ ohun tó bani lọ́kàn jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jẹ́ onígbàgbọ́, pàápàá àwọn ọmọlẹ́yìn Kristi, ó ní wọn kì í wúrú ìwà báyìí rárá, léè tó sì burú jáì. Yóò ti kọ èyí sórí ìtàkùn ayélujára. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n ń tẹ̀lé lórí ìtàkùn ayélujára náà ti bẹ̀rẹ̀ sí ní fi kọ́mínú tí wọ́n hàn àti èròǹgbà wọn lórí ọ̀rọ̀ tí Tọ́pẹ́ Flourish sọ. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, àmúra bí obìnrin ní Jay Bọ́gì òun ló ti ń lọ sórí ìtàkùn ayélujára láti bẹ̀bẹ̀ lọ́wọ́ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n má ṣe bínú, kí wọ́n dákun dábọ̀, kí wọ́n dáríjì òun o, wípé òun kò lo ọgbọ́n ẹ̀wẹ́ tàbí ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí láti lù wọ́n ní jìbìtì owó. Ó sọ eléyìí Wípé kí wọ́n dákun dábọ̀, ohun gbogbo tí wọ́n ń gbọ́ nípa òun kì í ṣe bẹ́ẹ̀ lòun jẹ́ rárá. Bí a kò bá gbàgbé wípé ní lọ́lọ́yẹ ni ìròyìn gba orí ìtàkùn ayélujára wípé Jay Bọ́gì lọ ṣiṣẹ́ abẹ láti lè jẹ́ kí ìkébè rẹ̀ tún yọ, ṣùgbọ́n tí iṣẹ́ abẹ náà kò dára rárá, lè tó fún un ní ìpalára àti wípé ó fẹ́ kó bá kíndìnrín rẹ̀, tí ìròyìn ọ̀hún sì gba gbogbo orí ìtàkùn ayélujára kan níbi tí Bọ́gì ti ń tọrọ fún ìrànlọ́wọ́ owó, lè tó mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn máa fi owó ràn án lọ́wọ́. Ní báyìí, ó sọ wípé ara òun ti yá o, òun kò sì lu ẹnikẹ́ni ní jìbìtì, kí àwọn ènìyàn má ṣe bínú. Gbàrà tí fọ́nrán fídíò ọ̀hún lu orí ìtàkùn ayélujára kan, ó ní àwọn ènìyàn ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ wípé àwọn tí wọ́n ṣàánú rẹ̀ gan-an ó ní àwọn rí bá wí. Ẹ wo díẹ̀ nínú fọ́nrán rẹ̀.
Nigerians, I'm sorry. I never scammed Nigerians. I never fraud Nigerians. It was all fake news. I can go round in circles. I just wanted to get well and come out and clear my name. And I'm sorry if anyone felt that way. I'm not that kind of person. If not for you guys, I won't be alive today.
Kò ní jù báyìí lọ fún ìròyìn lérèfé fún ti àsìkò yìí, ṣùgbọ́n kí a tó máa lọ, ẹ jẹ́ kí a máa rántí wípé bí ìwọ kò bá lè jẹ́ gègé rere láti kọ nǹkan ayọ̀ sínú ayé àwọn ènìyàn kan, ó yẹ kó o lè jẹ́ ohun èlò ìpa nǹkan rẹ́ láti pa ìbànújẹ́ wọn rẹ́. Àjùwà ṣe ṣògo rẹ̀ ní kejì Àbíọ́nà lórúkọ tèmi. Ó dàbọ̀.